Bàbá bá ní àmọ́ túṣu désàlẹ̀ kòkò, bóyá a lè sọ pé orílẹ̀-èdè Ghana sá, àwọn Ghana, àwọn Senegal, bóyá àwọn yẹn, South Africa gan ní Nàìjíríà nù àbí ọ̀tàn. South Africa gan ní Nàìjíríà nínú tíìmù wọn wẹ́, bóyá Algeria sá, Algeria náà. Oge Jules Kounde ó ti jẹ́ ó di mímọ̀ wípé ṣé ẹ rí ìfigagbága táwọn gbà lálẹ́ yìí, ẹni tilẹ̀ ń tọ́lọ́n kéèyàn ọmọ bòná Ọlọ́run mọ́ra, òun ò rí orílẹ̀-èdè tó lè bá Spain figagbága nínú tìkítàkà o. Ó lóun ò tí ì rí bó o ṣe fẹ́ máa gbá tó ó, nítorí pé àjẹbí àjẹbí ni tìkítàkà fún orílẹ̀-èdè Spain. Ó ní ṣùgbọ́n the only way out ni pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ̀ǹda possession fún wọn, wọ́n ó create space o. Bẹ́ẹ̀ bá ní ẹyin ẹja yọ̀ǹda possession fún wọn káwọn ọmọ yìí ti wọn, ó ní wọ́n ya wèrè gan, wọ́n ó create space. Ó lẹ́ẹ̀ní mọ bí àlàfo ṣe máa wà lẹ́yìn yín. Ó ní fún díẹ̀ yìí, the only way out náà ni pé ẹ gbọ́dọ̀ gbà fún wọn pé ẹ wá yọ̀ǹda possession fún wọn. Ó ní 90 minutes yẹn, àwọn gbọ́dọ̀ sáré throughout ni o. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, orílẹ̀-èdè Spain ibi tó ń ti wà látàìmọye ọdún, ó yé òun tán yányán. Possession football wọn ẹ̀ẹ́kù lẹ́ẹ̀kù tí wọ́n gbà nù. Ṣùgbọ́n ìwọ tó bá wá fẹ́ bá wọn dọ́gba, ìwọ náà múra láti sáré fún 90 minutes, torí pé tó o bá ti lè fún wọn ní intensity tó lágbára, that's the only way out o. Ṣùgbọ́n wá ní ẹ yọ̀ǹda wọn, bàbá ti gba bọ́ọ̀lù káwa náà káyín ká máa gbá direct football, ó ní yóò léwu díẹ̀ o. Jules Kounde ló sọ bẹ́ẹ̀, ó pe àwọn akẹgbẹ́ rẹ̀ ṣàkíyèsí. Nílẹ̀ Gẹ̀ẹ́sì, Michael Owen ó ti pé olùkọ́ni orílẹ̀-èdè England Thomas Tuchel, ó ti pè ṣàkíyèsí pé wá o, má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan kó distract ẹ o. Sórí ibi tẹ́ ẹ bá dé yìí, ẹ ti débi tó lápẹ̀rẹ̀ o, torí láti kojú orílẹ̀-èdè Argentina nípele tó kángun sí àṣekágbá, iṣẹ́ lẹ́sẹ̀ débẹ̀ o, kìí ṣeré o. Ṣùgbọ́n nǹkan kan tó wá wà ń bẹ̀ ni wípé ṣọ́ra fún bó o ṣe ń criticize àwọn agbábọ́ọ̀lù rẹ. Ẹni tá a bá fẹ́ sun jẹ, ẹni tẹ́yàn ọba tà, èèyàn máa bọ̀ ni o. Ẹni tẹ́yàn ọba tà, èèyàn máa bọ̀ ni o. Irú bí mo ṣe fẹ́ ta àgbà ní wàpò epo ń sìn tí mò ń ra oríṣiríṣi nǹkan fún pé kó lè lómi láà dáadáa, torí owó tèmi ọ̀pá lórí rẹ̀ ni o, kì í ṣe pé bóyá ìfẹ́ rẹ̀ kan mo ní o. Pé ẹni tẹ́yàn ọba tà, èèyàn máa bọ̀, èèyàn máa bọ̀ kó lè lómi láà, kó lè jọ gbogbo nǹkan dáadáa, so that tí wọ́n nà mọ́ láàánú. Ó ní agbábọ́ọ̀lù tó fẹ́ fi jagun, tí ìwọ fi ní àkọọ́lẹ̀ tó dáa, tó fi láṣeyọrí, má bu wọn. Lóòótọ́, gbogbo nǹkan tágbábọ́ọ̀lù bá ṣe náà kọ́ ni máa dáa, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kọ́ ló fi máa criticize wọn o. Àkíyèsí lọ́ọ́ máa pè wọ́n sí, ó sì máa là wọ́n lọ́yẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé criticism yẹn gangan ló fi síwájú, bí inú bá bí agbábọ́ọ̀lù bíi méjì mẹ́ta nú àwọn tó fi ń ṣiṣẹ́, yóò ran àwọn yòókù o. Bí wọ́n bá sì ti lè sọ̀jà lẹ̀ báyìí sórí agbábọ́ọ̀lù tó ń wò yẹn, wọn ò lè lé wọn lọ bì kankan. England bá tún lọ tọ́námẹ́ǹtì míì ní ọdún tí ń bọ̀, àná wọn ò tún kó lọ. Ṣùgbọ́n àwọn olùkọ́ni wọ́n lè lé ọ tèfètèfè. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé bẹ́ẹ̀ bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ọ gbọ́dọ̀ fi tòsì fámọ́ra ni o. Stop láti máa criticize wọn, pàápàá openly openly. Bó bá fẹ́ bá wọn wí, bá wọn wí láàárín ìwọ àti àwọn. Má jẹ́ wípé àwọn oníròyìn ọ̀ máa lù ọ́ lẹ́nu gbọ́rọ̀, ìwọ náà máa sọ̀rọ̀ pòtòpòtòpòtò gbígbà ẹni tí wọn ò fi aṣọ àǹkárá jó lẹ́nu bí àgbà níwá pépé ẹnu rẹ̀ ọmọ jó belebele ntí wọn bí ọ́ ntí wọn ò bí ọ́ lọ́mọ wá wí. Ó ní má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ fi jagun rèé, má yẹ̀yẹ́ wọn lójú ayé, pọ́n wọn lé, ṣùgbọ́n o lè bá wọn wí bó ṣe wù ọ́ láàárín ìwọ àti àwọn, kó má jẹ́ ìta gbangba. Michael Owen òun náà ló ń pe olùkọ́ni Thomas Tuchel ṣàkíyèsí pé that's the only way out o. Bí bẹ́ẹ̀ kọ́, bọ́ ọ bá jẹ́ kí ọ̀bọ gbọ́n mọ́ ọ lọ, wọ́n yàwọ́ mọ́ ọ lọ o. Ó dínú ikọ̀ ti Barcelona, ààrẹ ikọ̀ Barca Joan Laporta ó ti jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn yìí pé lórí ọ̀rọ̀ Julian Alvarez wẹ́, àwọn nǹkan kan bẹ tó ń kàn fẹ́ kó yí àwọn oníròyìn yìí pé sẹ́rẹ́n tó jẹ́ ààrẹ Atletico Madrid, tá a bá ń sọ nípa Miguel Angel Gil, àwọn jọ sọ̀rọ̀, òun pé àwọn sì jọ sọ̀rọ̀ papọ̀. Kí ni táwọn jọ sọ ni wípé òun jẹ́ òye wípé wá sórí ọ̀fà tó wà ńlẹ̀ tá a gbé kalẹ̀ yẹn, ọ̀fà yẹn ní expiring date o. Torí pé bá a bá ta àátọ́ ni o, ọ̀fà táwọn gbé kalẹ̀ lórí Julian Alvarez, expiring date ẹ̀ wà ńlẹ̀ lọ́wọ́ tàwọn, lẹ́yìn tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá ti kọ̀ tẹ́ ẹ̀ yiri ọ̀fà yẹn wò ẹ̀yìn, ó ní àkókò, ó ní gbèdéke, ó ní gbèdéke táwọn fi fẹ́ fi ọ̀fà yẹn lẹ̀. Tó bá ti tó gbèdéke yẹn, àwọn kájú àwọn kú òun bẹ̀ ni o, àwọn ọ̀bẹ nìkankan láti ta agbábọ́ọ̀lù fáwọn. Bẹ́ẹ̀ gẹ̀dẹ̀ rèé, kìí ṣe pé yín náà fòògùn ojú lọ àwọn. Bẹ́ẹ̀ gẹ̀dẹ̀ rèé, kìí ṣe pé kò sí agbábọ́ọ̀lù míì náà nígboro ayé. Ọkẹ̀ jẹ́ pé ntọ́ bá wùyàn, ntọ́ bá wuni ní pọ̀ lọ́rọ̀ ẹni ni o. Ṣùgbọ́n o, ó ní àjọṣepọ̀ tó dánmọ́rán ń bẹ láàrin òun àti ààrẹ ikọ̀ Atletico Madrid, ìyẹn Miguel Angel Gil. Ó ní kìí ṣe àsìkò táwọn fẹ́ ṣe ìdúnadúrà nìkan wá ní gbẹ̀yìn torí pé a fẹ́ ṣe nínú àtìlẹ́ wa ń pè ó ní rárá o. Wọ́n láwọn máa ń sọ̀rọ̀ dáadáa lóòrèkóòrè, pé àwọn á máa sọ̀rọ̀ dáadáa, pé tá a bá sọ nípa ààrẹ ikọ̀ Atletico Miguel Angel Gil, ó ní àwọn máa ń sọ̀rọ̀ dáadáa lóòrèkóòrè, apart from pé bóyá àwọn fẹ́ ṣe transfer ń sìn. Ó ní ńlọ́fọ̀ ńláǹfààní àti pé láti sọ èrò ọkàn tàwọn fún pé ọ́fà tó wà ńlẹ̀ yẹn, expiring date ń bẹ lórí rẹ̀ o. Tó bá ti tó àkókò táwọn fọkàn sí bóyá kẹ́ ẹ fèsì tẹ́ ẹ ti fèsì, ọ́fà yẹn ó ti lọ́n tiẹ̀ nìyẹn o. Kò jẹ́ ọ̀rọ̀ tí ààrẹ ikọ̀ Barca, èèyàn Joan Laporta, ọ̀rọ̀ tó sọ fáwọn oníròyìn nìyẹn o. Ikọ̀ Aston Villa wọ́n ti lo jàgbá tactics fún Newcastle o. Ẹ wò ó, agbábọ́ọ̀lù ìyẹn Joa Mazabi látinú ikọ̀ Freiburg, eléyìí tí owó rẹ̀ ń lọ bíi €60 million. Ẹ wá máa gbọ́ o. Ikọ̀ Newcastle àwọn wọn ti bá ọ̀rọ̀ yìí débi tán lápẹ̀rẹ̀. Ọwọ́ àdàbí ìgbà téèyàn bá rán mọ́ ń sẹ́ ìgbére bá wa nájà yìí wá níbi tó máa ń ti àná lọ́wọ́ tí wọ́n ti gba iye tó fẹ́ rà á, kẹ́nìkankan jáde wá from nowhere, kọ́kàn kówó ọjà alẹ̀ kó sì mú ọjà lọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Aston Villa àti ikọ̀ Newcastle ṣe rí o, torí pé Newcastle àwọn ni wọ́n ń sọ̀rọ̀ Joa Mazabi láti inú ikọ̀ Freiburg. Ṣàdédé ni Aston Villa ní ẹ gbórí wọlé lẹ́yìn ìgbà tí iná ti wọ̀pọ̀ láàrin Freiburg àti ikọ̀ Newcastle. Àwọn kan kówó wá, wọ́n kàn kówó dàálẹ̀ ń tiẹ̀ ni. Ọ̀rọ̀ bá di pẹ́ǹtùkẹ́ nígbìmọ̀ràn mi sẹ́yìn kọ́ yìí níbi ọ̀rọ̀ dé dúró yìí. Aston Villa wọ́n ti lo jàgbá tactics o, jàgbá tactics wọ́n ti lò ó. Bí nǹkan ṣe rí nù lápá abẹ yẹn. Ó yá láti bẹ̀yìn àsùdègò, ó dínú kan Manchester United, Manchester United. Gbogbo ẹ̀yin tí máa ń yú ẹ sákú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ẹ sì kú ìmúra látòrí ọlọ́jọ́ òbí àná, Alhaji Abdulrahman Ọládìméjì Akórèdé original, happy belated birthday. Àná wọn sọjọ́ òbí wọn. Àlàyé wà ní Saudi Arabia nílùú Mecca, wọ́n ń ṣe àdúrà lọ́wọ́. Ọlọ́run ó gba àdúrà gbà lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí òun náà látò sí láyé. Bó ṣe jẹ́ nìyẹn o. Kíyàn máa jẹ́ ti ọ̀kẹ́ pàtàkì lára olólùfẹ́ ikọ̀ Manchester United, Alhaji Abdulrahman Ọládìméjì Akórèdé original, aláṣẹ jẹ́kánmọ̀ àbànìyẹn o, aláṣẹ Iris Hotel, aláṣẹ Iris Mall, aláṣẹ Iris Homes and Properties. Bó ṣe lọ nìyẹn lápá abẹ yẹn. Gbọ́ mi dáadáa, ẹnjíníà Ridwan Lai Adéwálé Àjọngọlọ bó nílùú Àbújá. Òkè bákan náà ń lè gbàgbé Sọlá Ọládipúpọ̀, nọ́mbà 1 gbogbo Man U, gbogbo tó géètì nù o. Abe Ramadan gbogbo Dubai ńkọ́, Ajimiki oníbàtà agbára Man U nídìí kan, Ọ̀túnba Rọ́sẹ̀wé ọ̀kẹ́ owó ọ̀kẹ́ jọgbọjọgbọ, Fẹ́rànmi Akimutos gbogbo Kotonu, Mr Rahuf owó tútù Raymond, ìjọba àtàlò Ala Madrid Àti Madrid àti Man U, ó níjọba àtà ló ń ṣe o. Mr Rauf owó tútù Raymond agbára gbogbo òtà lónù wọn èé débẹ̀, wọn á kẹ́bẹ̀ ẹ́ lẹ̀ ní o, ọlọ́fà gan o, bó ṣe jẹ́ nìyẹn o. Bákan náà ń gbọ́dọ̀ gbàgbé ẹ̀dà Akin Olúgbadé, àwọn ti Manchester United tó dúró tán ni o. Ebàrìbà, kí ló ń ṣẹlẹ̀ nínú Man U? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o. Ẹ mọ̀ pé Man U ń bínú lọ́wọ́ báyìí. Lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ ti Santos, Andre Santos là ń gbọ́. Ṣàdédé láwọ̀ ìrọ̀lẹ́ ìjẹta máa ná ni wọ́n tún mú ọ̀rọ̀ Youri Tielemans, Santos, àwọn méjèèjì ti tọwọ́ bọ̀wé àdéhùn. No long thing, no time to check time. Man U ọ̀ráyè ẹjọ́ ìyà máa rojọ́ ìyà máa nájú ànákúdórógbó bíi ìtàn Gunners máa nájà sọ́gba twins sọ́gba one sọ́gba 17, ẹ fi 1 million sí 17.5 lásán. Man U ọ̀ráyè yẹn, owó rè ọjà dání, owó rè ọjà dà ó ní Man U ń ṣe. Youri Tielemans ti tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ikọ̀ Manchester United. Man U ò tiẹ̀ ṣògbò rèé báwọn tó ní, ìyẹn ikọ̀ Aston Villa tó ní. Man U kàn wo, wọ́n kàn wo kí lórúkọ rẹ̀ ní contract deal ẹ̀, wọ́n kàn wo contract paper ẹ̀ ní kí ló wà ń bẹ̀. Wọ́n ní ó ní release clause kan o, £36 million. Tó bá jẹ́ euro ló yé ẹ̀yin, €41 million. Man U ní £36 million. Ok, ẹ̀rọ 36 mọ́ £50 million, wọ́n lọ jẹ́ 86. Ok, Matheus Fernandes tí West Ham tí wọ́n ní abẹ́ tà fún àìló, wọ́n gbé £85 million. So definitely a lè lo £86 million láti ra player méjì instead of ẹyọ kan. Matheus Fernandes ó yẹ activate ẹ̀, wọ́n activate ẹ̀ lọ́wọ́ kan lánàá ni, no time to check time. Youri Tielemans release clause ẹ̀ £36 million, Man U ti activate ẹ̀. Bákan náà, Andre Santos, wọ́n ti hàn méjèèjì ti tọwọ́ bọ̀wé àdéhùn, no long thing. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Santos yẹn, ọ̀rọ̀ díẹ̀ wà lórí ẹ̀. £48 million gẹ́gẹ́ lówó rẹ̀, add-on ó ní £2 million, ọjọ́ 50 àbí ṣé ẹ wá rí lọ́jọ́ iwájú, ìgbàkigbà tí ikọ̀ Manchester United tí wọ́n bá fẹ́ ta Andre Santos, 10% sell-on clause ń bẹ lórí rẹ̀ o. Gbogbo iye ẹ bá tà á, ikọ̀ Chelsea ó gba 10%. Gbogbo iye kíye tẹ́ ẹ bá tà á, bọ́ jẹ́ £70 million lẹ́tà, 10% yẹ Chelsea ni ó gbà ìyẹn lọ́jọ́ iwájú. Ìyẹn wà báwọn. Ẹ wá máa gbá o. Man U tó ti ń jẹ́ kó di mímọ̀ lọ́sẹ̀, ó ṣeéṣe lọ́sẹ̀ tá a wà yìí, ńgbà tọ́sẹ̀ tá a wà yìí ọba ìkọlẹ̀, torí pé ọmọ kan ti dé o, ó dé o, ó ti dé o, ó dé o, ó ti dé o. Orozco tẹ ń béèrè, ó ti dé o, ó wọlé. Ọmọ kan ti gbórí wọlé báyìí. Àná lọmọ yìí gbé ọmọ ọdún 18, ọmọ orílẹ̀-èdè Colombia ni o. Ó burúkú jù. Ikọ̀ Manchester United ti yanjú àdéhùn rẹ̀ láti December, ṣùgbọ́n torí pé kì í pọ́ ọmọ ọdún 18, wọ́n ní kó sì wà ní orílẹ̀-èdè Colombia nínú ikọ̀ Fortaleza FC lórílẹ̀-èdè Colombia ló ti wá. Ọmọ yìí ga dáadáa, ó burúkú jù. Lánàá ló pé ọmọ ọdún 18, ṣùgbọ́n ti wà nílẹ̀ Gẹ̀ẹ́sì láti bí ọ̀sẹ̀ tó kọjá. Nígbà tí mọ̀pọ́jọ́ òbí rẹ̀ yóò pé 18 years lánàá, ó ti á pé 18 báyìí. Kó tọwọ́ bọ̀wé àdéhùn professional gangan, professional contract ló kù báyìí. Tá a bá ń sọ nípa Christian Orozco, Orozco kòkòkòkòkò bẹ́ẹ̀ ṣe máa pè nù o. Ẹ̀yìn òróró lọ, òróró wọlé ni o, òróró wọlọ, Orozco wọlé. Ẹ̀yìn lẹ́nu Ronaldo lọ́jọ́ ọjọ́ sí òróró Ronaldo lọ́wọ́ yìí, òróró Orozco, Orozco kòkòkòkòkòkò ó ti dé báyìí o. Ṣé wàá rí Christian Orozco yìí, ó burúkú jù. Ébàrìbà, wọ́n lọ́n ló pọ̀ bàálù wọn. Kábíyèsí máàkì wọn ló fi pa kábíyèsí. Ó lè máàkì àwọn àǹjànú, kò sí tí ò lè máàkì. Ẹ rèé béèrè òbí ń bá parọ́. Ìlú Valledupar lólédè Colombia ni ẹ ti bí. Rèé gugu sáàchì ẹ̀, ó ń lọ́pọ̀ bàálù wọn. Máàkì ló fi pa kábíyèsí. Wọ́n lọ́mọ yìí lè máàkì anything. Christian Orozco, ẹ wò ó, àfi bíi Àfi bí odi Jericho, bí odi Jericho ni ọ̀gá ó dúró tán. Ní sáà tí ń bọ̀, Chelsea ẹ̀ mọ̀ dáràn o, Arsenal mọ̀ rógo o, ikọ̀ Man City ó kú bí tẹ́ gbégbà, gbogbo Liverpool ẹ̀ máa ké, ẹ̀ máa ké, torí pé Orosco ti dé o, òróró Orosco ó yá pápápá láti ibẹ̀ yẹn. Ikọ̀ Gunners náà wọ́n ní ẹ̀yìn wọ́n bá jẹ́ ìgbésàjẹ́ lọ́la yé ẹ̀jẹ̀ àjọ máa kọ́ o. Wọ́n ti yí ń padà lẹ́yìn ìgbà tí ẹ ti ń jẹ́ kó di mímọ̀ yìí pé wọ́n ń gbọ́ fìrìfìrì yìí pé Bradley Barcola ọmọ ṣeéṣe kọ́ mọ́mọ́ wà available. Wọ́n ní ẹ̀jẹ̀ á bá Julian Alvarez sọ̀rọ̀. Ọlọ́run kúkú ṣe ikọ̀ Barcelona tá a bá láàmú bá fi gagbága. Alákòóso ikọ̀ Atletico ti jẹ́ ó di mímọ̀ wípé àní báwọn ọba kú làwọn yà kó ikọ̀ Barcelona kọ́ làwọn ta ọmọ fún àwọn ọkọ̀ káwọn ò fi kẹ orílẹ̀-èdè Spain lẹ̀ lórí Barcelona, ṣùgbọ́n pé àwọn tọmọ fún wọn kọjọ́ wọ́n ní gbọ̀rọ̀ tí a rí bẹ́ẹ̀ yẹn síbẹ̀ ẹ̀ sálẹ̀ tàfárà ta. Ikọ̀ Gunners ń gbé ìgbésẹ̀ láti bá Julian Alvarez sọ̀rọ̀ o pé bọ́ọ̀ bá lè dúró lórílẹ̀-èdè Spain máa bọ̀ nínú ikọ̀ tí a nílẹ̀ Gẹ̀ẹ́sì. Àwa mọ bí wọ́n yọrí ẹ̀ sí. Ó dínú ikọ̀ ti Chelsea. Xabi Alonso, olùkọ́ni tuntun ikọ̀ Chelsea, ó ti jẹ́ kó di mímọ̀ o. Ó fi ọkàn àwọn olólùfẹ́ ikọ̀ Chelsea balẹ̀ tán yányán. Kí ọ̀nà wo ó ní sẹ́ẹ̀ rí i, èmi ò fẹ́ tíìmù tí ó pọ̀ rẹpẹtẹ tẹ́rọ ọwà á pọ̀ ẹ̀kẹ́yìn bá ti jẹ́ méjì tó ṣe é jẹ só ti tó. Èwo lè yín àtìyàn bí eyín ọ̀ni tí ò ní wúlò kọ́ akéyìn àánú dangan. Ó ní eyín méjì ti tó rọ́ láti múṣu jẹ. Ó ní agbábọ́ọ̀lù tí ọ̀pọ̀ jọ bó ṣe yẹ lọ ló nílò. Ó ní ìyẹn ọ̀tọ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun fẹ́ bá yín sọ Cole Palmer àti Estevao, òun fẹ́ sọ wọ́n di world best. Ọ̀nà méjèèjì yẹn ló ń fẹ́ build tíìmù ń lé lórí. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀, watch out. Xabi Alonso ló sọ bẹ́ẹ̀. Ọjọ́ ti lọ o. Kódà àwọn tí ọkà ẹ̀dọ̀ kí gan náà gan wọ́n ti dé lẹ́yìn tó túmọ̀ sí pé ìpàdé wa tó da aago 12 nù. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé láago 10 kù ìṣẹ́jú 15, *347*1004 lórí ti káṣẹ nígbà àwọn èèyàn ó tún gbọ́ pẹ́ àtúnpín rárá láàárọ̀, àpín owó tí ń lọ bí 1.7. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Ṣínà Aláyọ̀ Ògùn Èdè ti wà ń bí yìí àti Títílayọ̀ Akínṣọlá, the controversial newscaster.
A kú ojúmọ́.
Ojúmọ́ gidi ni, ojúmọ́ dùnú ni.
Inú wa dùn pé ojú tún ríra láyọ̀ àti àlàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Àti pẹ́ o.
Mo gbé Mọ́mì wa tí àwọn ni wọ́n kù níyà fún wa.
Àti pẹ́ o.
Báyìí.
Báyìí.
Láwọn tá jókòó yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé Nàìjíríà púpọ̀ torí pé ọmọ ọdún 12 ni wọ́n wà tí wọ́n fi lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Tí mi ti travel tí mi ti travel out.
Tí wọ́n ti gbé wọn lọ ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Wọ́n wá padà wá sílé.
Ok, pé ilé lábọ̀ sí ní oko.
Torí pé wọ́n nífẹ̀ẹ́ láti sọ̀rọ̀ lórí rédíò ló jẹ́ kí n gbé wọn wá lónìí pé Tọ̀.
Láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlejò pàtàkì.
N tó jẹ́ àlá àti ìran rere tí wọ́n ní látọ̀dún tó ti pẹ́ kó wá sí ìmúṣẹ lénìí.
You are correct. You are correct. You are correct.
Ẹ̀yin, ìṣòro tá à ní ni pé ṣé wọn ò lè sọ Yorùbá dáadáa báyìí?
Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Àbí
Wọ́n ní
Me try, me try.
kí wọ́n Àbí kí wọ́n fi English bẹ̀rẹ̀?
Àbí ẹ lè fi òyìnbó tẹ ẹ máa ń sọ lọ́ọ̀ yẹn bẹ̀rẹ̀ kẹ́ máa kí Yorùbá bọ̀ láàrin.
This is my country.
Bẹ́ẹ̀ ni.
And this is Nigeria.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Afghanistan kọ́ lẹ́wà.
And we are in Yoruba City.
Wàláì.
O wọ́n rí yun sọ.
Wàláì.
Wọ́n rí yun sọ.
Yeah, nǹkan tí Yorùbá bá fẹ́, máa bá wọn fẹ́.
Can you imagine?
Mo ti ní kẹ́ má máa ti ahọ́n síta.
No, no.
Torí tẹ bá ń sọ òyìnbó, ahọ́n yín ò ń jáde bẹ́ẹ̀.
Ọlọ́ni ó ti lọ́ mọ́tò kí òkun ebó ní ọdún 12 wọn ti ló ti lọ́ mọ́tò kí òkun ni.
No, no. I spent a lot of years in America.
Kìí ṣẹjọ́ wọn.
Àǹtí mi, ṣé ọrùn òkè máa ń ròyìn?
Ọrùn yín yẹn máa ní sùúrù o.
Nǹkan ti sọrùn yìí ti pẹ́ náà.
Tó ń jáde ọ̀hún wọlé bí ọrùn ìjàpá, kí ló ṣẹlẹ̀?
Ìyẹn ló ń bà mí lẹ́rù.
So èbó yẹn náà lọ́fà.
Yes.
Continue.
Yes.
Continue.
Ṣé kìí ṣe pé ooru bíbá ẹ̀ pọ̀ ju?
No. It's okay. Everywhere is cool.
Cool.
It's very cool.
Kẹlẹ.
Cool, eh?
Fẹrẹ kẹlẹ.
Ó ti ń sú presenter tó gbà wá lálejò gan.
Eh?
Ọ̀rọ̀ wa.
I can hear you very well.
Ah, wàhálà tún dé.
Wọn gbọ́ Yorùbá náà mọ́.
Títí yẹn ò sí ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tètè ò sí ń bẹ̀ tẹ́lẹ̀.
No, this place.
The left one.
Yes.
All right, right one.
The right one is not okay for me to hear in the morning.
Láàárọ̀ kì í gbọ́rọ̀ dáadáa.
Àárọ̀.
Yes.
Okay.
Ah.
Wàhálà tá a tún fèsì nù báyìí ní Jẹ́ wàhálà tá a kọ́kọ́ fèsì ní tètí ọ̀tún tí wọ́n ní ọ̀gbọ́rọ̀ dáadáa yẹn.
Ibi ogun ti wá gan-an nìyẹn. Láàárọ̀ kùtù àyè.
But Give me money.
But ti wà mẹ́.
You will hear.
Pẹ̀lú owó.
Yeah.
Owó ló yanjú ẹ̀.
Yeah.
Owó sẹ́tù ẹ̀.
Yes.
Ṣé ní gbogbo àwọn àìmọye ọdún tẹ̀lú lamẹ́ríkà, iṣẹ́ jìbìtì gángan lẹ́ ń ṣe lọ́hùn?
Yes.
Ẹ ẹ mọ nǹkan tí wọ́n pè ní jìbìtì.
Yes. Me, I don't scam.
Scam.
No.
Ẹ ti gbéra yín.
Kó máa jẹ́ pé fi Yorùbá pera yín ló lè mọ ètètè rán yín létí pé ṣé ẹ mọ tí wọ́n ń pè ní jìbìtì.
Àbí?
No.
Ẹ̀yin, kí ni àjọṣe?
Jìbìtì, jìbìtì.
Ẹ lọ.
Àpáta Gibraltar kọ́.
Madam, madam.
Yes, yeah.
Kí làjọṣepọ̀ tí ń bẹ láàrin àyẹn àti Mama No Network?
No network.
That popular woman.
In Nigeria.
There is a woman.
In Nigeria.
Yes.
Calling no network.
Kí làjọṣepọ̀ tó wà láàrin?
I don't know her. I don't know her.
Ẹ̀yin ẹnu tẹ́ ẹ yà yẹn náà ti yàjú, àbẹ̀wò wàhálà búbá yìí ní ìsìn.
Méjì méjì lọ́lọ́mọ dáyàn. Ó sì ṣeé ṣe káwọn méjèèjì ọmọ ti pàdé. Màá tún gbé yín pàdé no network náà.
Ọlọ́run bá gbọ́. Ọlọ́run máa ń gbọ́.
Kó lè rí ìbejì rẹ̀.
Mo lè sọ French.
Ẹ má mọ fẹ́, ẹ má dákun, mọ fọlọ́ ọba bẹ̀yìn o. Sẹ́tì bọ́bẹ̀ mọ fọ gbogbo ohun tí àwọn fi máa jọ pé kí wọ́n mú lẹ́tà wá láti Yàgẹ̀kú ìfẹ́ o.
Àjọ̀dọ̀ ni.
Gbogbo ohun tí wọ́n fi lè fi French tẹ́ lọ fi French tẹ́ fi gbéra yín bandit.
Máa gbọ́.
Ní
Gbogbo wa wọ́n jọ kó wa papọ̀ ni. Ẹnìkan ò lè yà sẹ́yìn.
Ìwádìí lórí gbogbo ọ̀rọ̀ báyìí jẹ́ tọ̀dà rẹ̀ ní ìsìn Nàìjíríà nìkan kọ́ ní ṣiṣẹ́ rẹ̀, gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé ni.
Wọ́n wà sálàyé fàgbáyé.
Bí mo tún ṣe wà yìí, ìtù kẹ́ sí gbogbo àjọ àgbáyé pé a nílò kí àwọn àgbáyé kó ṣe investigation lórí Nàìjíríà.
Kí wọ́n ṣèwádìí. Ẹ pé UNO nu.
Wọ́n bá hà UAE go dà sí.
Ṣé ẹ rí gbogbo ohun tó bá jẹ mọ́ kéèyàn ò fi French sọ̀rọ̀ lórí ètò tèmi láàárọ̀.